Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. A kú dédé ìwòyí, a kú dédé àsìkò yìí, a kú bó ṣe ń lọ. Ọ̀rọ̀ kábíyèsí, òun ni mo mú wá. Kọ́lọ́run kó ṣọ́ wa, kó gbà wá, kó bá ṣẹ́gun fún Naomi, kó bá mú ìdí Naomi jókòó sí ààfin, kó lè bá tọ́ àwọn, káwọn ọmọ yẹn, kọ́lọ́run kó bá tọ́ àwọn ọmọ yẹn. Kí kó má ṣe rí ikú, ikú ò gbọdọ̀ jí parun, gbọdọ̀ sọ lọ́jọ́ Olúwa. A rí Naomi sínú ẹ̀jẹ̀ Jésù fún yín. Ọgbọ́n ẹ̀jẹ̀ Jésù kí ó bá aṣọ ní aṣọ yìí. Torí kábíyèsí tá ń wò yìí. Lóòótọ́, gbogbo ohun gbogbo kọ́ lówó. Ohun gbogbo kọ́ ni everything. Bẹ́ẹ̀ ni. Gbogbo èyí tí kábíyèsí ń ṣe fún Naomi, ó ń ṣe pé kó má ba hàn, kó má ba ṣe kíní, kí ó má ba bínú, kó ní ìtẹ́lọ́rùn. Gbogbo nǹkan lòun fẹ́ fi tẹ́ lọ́rùn. Pé tí kábíyèsí, ẹ̀ṣẹ̀ kún ọwọ́ kábíyèsí. Atrocity kún ọwọ́ kábíyèsí. A gbọ́ pé ìgbà, gẹ́gẹ́ bá ṣe gbọ́, ìgbà anniversary Ọlọ́jọ́ festival. Wọ́n ní ṣé mọ̀ pé Naomi yìí wà ní Àkúrẹ́. Kábíyèsí invite ẹ̀ pé ìjọ festival yẹn pé kó wá. In case wọ́n bá fẹ́ jó, wọ́n bá fẹ́ ṣe kí kó lè rí àwọn, kó lè rí olórí bá wọn jó. Òun lòún fẹ́ kó bá jó. Òun lòún fẹ́ ṣe kíní. Ah! Ní kábíyèsí ṣe mọ̀ pé òun ní program níjọ́ yẹn gangan. Kò jọ pé kábíyèsí bínú, kò jọ pé kò bínú. Wọ́n á ní kò burú. Ọlọ́run ló ní nǹkan tó fi dá kéèyàn ní olórí púpọ̀ nìyẹn. Wọ́n ní kábíyèsí wá sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló ní òun yìí láwọn olórí púpọ̀. Àṣé gbogbo èyí tí kábíyèsí ń ṣe anti hanky panky tí ò fẹ́ fi lé àwọn, gẹ́gẹ́ bí mo ṣe rò ó, tí ò fẹ́ fi lé àwọn, tó fi difficult fún kábíyèsí láti lé àwọn olórí yẹn kúrò láàfin. Torí tí kan ò bá ṣe, ìkan á ṣe. Ìyẹn ọ̀rọ̀ kábíyèsí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Hey! Àfi kọ́lọ́run kó ṣàánú. Ọlọ́run nìkan ni kó gbàkóso. Torí ọmọ Naomi yẹn, àfi kọ́lọ́run kó bá mi fún ní ẹ̀mí sùúrù, kó bá mú lọ́kàn le. Kọ́lọ́run kó gbin èso ńlá sínú ọkàn Naomi tó máa fi, kọ́lọ́run kó gbin ara ẹ̀ sínú ayé Naomi, tí Naomi lè fi jókòó síbẹ̀ yẹn. Kó má ṣe rógun ṣídìí ṣídìí o. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Lọ́ bá ní, mí pé Naomi ti ní òun ò lè wá ńjọ́ yẹn, tó máa wá ńjọ́ mi. Àṣé gbogbo fẹ́lẹ́fẹ́lẹ́ tí Ashley ń ta káàkiri fún kábíyèsí. Ha! Àṣé ó tún mọ̀ ọ̀pọ̀ burúkú ló ń ṣe fún kábíyèsí, ló ń gbójú ló ń gbẹ ìwọ̀nba ìjọ yẹn, ìwọ̀nba time yẹn. Ashley ti wá nǹkan lò fún kábíyèsí. Hey! Wọ́n ló ti wá nǹkan lò fún kábíyèsí. Hey! Wọ́n ní bí Ashley, oh, Jésù lọ́ba. Wọ́n ní bí Ashley ṣe ti fojú kábíyèsí mọ́ra nìyẹn. Kábíyèsí ṣá bá lájọṣepọ̀. Ẹ̀yin èèyàn mi, ó ti bá lájọṣepọ̀, àṣírí ṣẹ̀ tú. Wọ́n ní ṣe ni ìyá Nífá wá sáàfin. Ẹ́! Wọ́n nígbà tí ìyá Nífá wá sí ààfin níjọ́ yẹn, nígbà yẹn, wọ́n ló rí Ashley ní tó wọlé, tó ń wọ̀dí, tó ń wọlé, tó ń wọ̀dí pẹ̀lú kábíyèsí nínú ilé. Ah! Bí kò sí, Naomi ti wà ní Àkúrẹ́ o. Wọ́n ní bí ìyá Nífá ṣe sọ fún kábíyèsí, kábíyèsí, òun fẹ́ disgrace ẹ̀, òun fẹ́ túnú àṣírí ẹ̀. Pé nǹkan tó ń rí ò dáa o. Ṣé kìí ṣe pé ó ti lọ bá Ashley lájọṣepọ̀? Lady tó ń wọlé tó ń wòde tí ìwà tí ẹ̀ dẹ̀ ṣe ń ṣe bí kíní. Ah! Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, wọ́n ní ṣe ni kábíyèsí wá ń wò pàìpàì. Ah! Ní kíni? Wọ́n ní thank God, bàbá wà ní ìjókòó, bàbá Kárọ́bọ̀. Wọ́n ní ìyẹn wà ní ìjókòó ló béèrè lọ́wọ́ kábíyèsí. Ṣé ìṣe pé ní obìnrin ó mọ ojú ó fún Ashley yìí, ó ti lọ bá ṣe àṣepọ̀, àjọṣepọ̀. Pé because nǹkan tóun rí tó ń sọ fún òun. Wọ́n ní ká, tóun rí o. Tẹ́mi ti sọ fún òun. Wọ́n ní kábíyèsí wá ní ẹ. Ashley sọ, kábíyèsí sọ òótọ́ torí òun máa túnú àṣírí ẹ̀mí báyìí sí. Ó ní ẹ, ṣé ìṣe pé ó ti lọ bá alájọṣepọ̀? Àbí ò gbọ́ tó ń sọ pé ò gbọdọ̀ bá àwọn olórí kankan? As at now, pé àfi tí wọ́n bá lọ ṣe cleansing, wọ́n gbọdọ̀ clean ara wọn, wọ́n gbọdọ̀ ṣe ètùtù.
Because àwọn obìnrin yẹn, wọ́n ti lọ ṣàṣemáṣe rẹpẹtẹ níta. Kó dẹ̀ tó bá wọn sùn, àti kó tó bá wọn ṣe àṣepọ̀, wọ́n gbọ́dọ̀ lọ ṣe sacrifice kan, clean ara wọn tán. Kán ṣe gbogbo ètò tí gbogbo ẹ̀ máa fi ní sacrifice yẹn. Tí wọ́n máa cleanse everybody at everywhere. Kábíyèsí wá lọ bá sùn. Ah, ó lọ bá láṣepọ̀ pé kábíyèsí wá dáhùn. Ah, kí ni ìyá Onífá sọ? Ẹ wíwo ló wà níbẹ̀, ṣebí ìyàwó òun ni. Hey! Wọ́n ní kábíyèsí pé wúwo. Ó ṣé o mọ̀ pé wúwo ló wà níbẹ̀? Wọ́n ní àṣé wọ́n ti lọ lo nǹkan fún kábíyèsí, àfi k'Ọlọ́run kó gbà wá. Wọ́n ní kíní yẹn ṣẹ̀ṣẹ̀ jáde ńsìn. Wọ́n láṣìírí ṣẹ̀ tú. Nǹkan tí kábíyèsí sọ fún, tí ìyá onífá sọ fún kábíyèsí, wọ́n ló ti ń lẹ́yìn. Wọ́n ló ní nǹkan kan tó yẹ kí kábíyèsí ṣe. Wọ́n dẹ̀ sọ wípé abomination ni, pé nígbà tó ti lọ bá, ó lọ bá, ó lọ ṣe àṣemáṣe pẹ̀lú bó ṣe sọ fún pé kó má bá òun olórí ní nǹkan papọ̀ tó ti lọ bá Ashley. Wọ́n ló tán, wọ́n ní ìyá onífá bẹ̀rẹ̀ sí ní bá kábíyèsí bínú, tó bínú sí kábíyèsí, tó sọ̀rọ̀ sí kábíyèsí. Ó ní sórí, ó ní tó ti rí dáadáa fún ẹni pé Naomi, òun ló lè yọ gbogbo nǹkan, gbogbo nonsense tó ti fi sí ẹ lára o. Òun ló máa fọ gbogbo nǹkan láfọ̀nù. Kó má bá àwọn olórí ṣe kíní o, káyé ẹ lè dá o. Kó ayé ẹ lè ní tẹ̀síwájú o, káàfin lè rojú o, kó lè ráyè o. Pé pẹ̀lú ìkìlọ̀ tán kìlọ̀ fún kábíyèsí, kábíyèsí pàpà lọ bá Ashley lọ ṣe àṣepọ̀. Hey! Torí ẹ mo ṣe sọ pé kábíyèsí, àfi k'Ọlọ́run kó ṣàánú wa. K'Ọlọ́run kó fi ibùjókòó Naomi, kó fi yẹ sí. Kó bá ibùjókòó Naomi kó má ṣe ní ṣòro. Abájọ tí ogun yẹn fi le. Because tí wọ́n bá ti rí Naomi báyìí, ogun yẹn máa mú Naomi, ó máa mú kábíyèsí. So gbogbo wọn kàn máa wọlé jáde pẹ̀lú kábíyèsí ni. Ah, wọ́n dẹ̀ ti sọ fún kábíyèsí pé àwọn people yìí tó bá bá wọn láṣepọ̀ pé ikú ni, kì í ṣàrùn. Wọ́n ní ìyá onífá bá kábíyèsí wí, ó sọ̀rọ̀ sí níbi tó yẹ kó ti gbọ́. Wọ́n ní ìtumọ̀ eléyìí. Ah, wọ́n wá ní kábíyèsí o, respect Naomi. Torí wọ́n rí, ó ní nǹkan tó ń rí tó fi ní kó tètè ṣe queen ká kó tètè ṣe ritual kíní yẹn fún Naomi, kí Naomi jẹ́ wá sáàfin kó wá permanent. Pé wọ́n mọ nǹkan tó ń rí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Kí kábíyèsí kó jọ, kó má jẹ́ kí obìnrin, ayé obìnrin kó ba ayé ẹ̀ jẹ́. Torí eléyìí tí wá lágbára jù, k'Ọlọ́run kó ṣàánú wa. K'Ọlọ́run kó ṣàánú wa ni. Ló bá ní ṣe ni kábíyèsí wá ń wò. At the end of the day, kíní yẹn ó ti ká lójú kábíyèsí. Wọ́n náà ṣẹ̀ṣẹ̀ rí kíní yẹn sí. Kí kábíyèsí jọ, k'Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó jẹ́ kí Naomi kó wá tún nǹkan ṣe. Wọ́n ní wá tún nǹkan ṣe láàfin. Wọ́n ní Naomi ó wá fọ ààfin mọ́. Iṣẹ́ ni Naomi wá ṣe láàfin. K'Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ náà débi ire. K'Ọlọ́run kó lò dáadáa láti ṣiṣẹ́ náà. Kí àdúrà Naomi kó gbà lé kábíyèsí lórí. Kí kábíyèsí má fọwọ́ ara ẹ̀ lọ fa nǹkan tó máa kóba, tó máa ṣe léṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, torí Naomi kankan ò ní ṣe gbogbo wọn. Àti kábíyèsí, ṣíṣe ṣíṣe ò ní bá kábíyèsí, ṣíṣe ṣíṣe ò ní bá Naomi. Bíbélì sọ pé kò sí ohun ìjà olóró tó lè ṣe sí wa tó lè pa á lára. Kò sí ohun ìjà tó máa ṣe sí Naomi tó máa pa á lára. Torí immunity Naomi, òun ni kábíyèsí ń lò. Ọlọ́run kó fún wọn ṣe. Mo ní kí n bá yín sọ, kí n bá sọ, kí n fi eléyìí sí etí ìgbọ́ wa, kẹ́yìn náà lè mọ bí kábíyèsí ṣe ń behave. Kábíyèsí slack, àwọn no wonder. Nǹkan tí mo tó rí, tó rú mi lójú ni pé no wonder tí kábíyèsí, táwọn obìnrin yẹn ò ṣe lè kúrò láàfin. Nǹkan tó ń lò fún kábíyèsí ti pọ̀ jù. K'Ọlọ́run kó gbà wá, kó ṣọ́ wa. So pẹ̀lú èyí tí à ń sọ yìí, kí kábíyèsí máa jí àwọn obìnrin yẹn máa bá lò pọ̀ ní ààfin. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ni àwọn people yẹn ò ṣe ní máa sọ wípé Naomi ni ò jẹ́ káwọn gbádùn ọkọ wọn? Tí wọ́n bá ti rí pé kò sí Naomi l'around, wọ́n máa kí òtòròpọ̀ mọ́lẹ̀, wọ́n á fajú kábíyèsí. Kí wá ní evidence?
Kí ni àwíjàre tí kábíyèsí fẹ́ ṣe tí gbogbo wa máa fi mọ̀ pé kábíyèsí ò ń bá wọn ṣe àṣepọ̀? Wo, àfi k'Ọlọ́run kó ṣàánú wa. Mo ní kí n sọ fún yín, ẹ̀yin èèyàn wa. Ká máa gbàdúrà fún kábíyèsí kí wọ́n má ṣe ṣìṣe lórúkọ Jésù Olúwa wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa fi tó kù sí comment section. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan-an ni. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Láyọ̀.